QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú àmójúbà wa o, ẹ kú àtàárọ̀, ẹ kú weekend. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ńkọ́? Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti bẹ̀. Request kan làwọn èèyàn gbé wá fún wa tí wọ́n dẹ̀ ní pé kí n bá wọn béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa. Ìyẹn ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin lẹ máa sọ nǹkan tá a máa ṣe. Kó jẹ́ pé èèyàn mẹ́ta ló wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ kẹ́ ẹ dá sí. Kó jẹ́ èèyàn márùn-ún ló wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin márààrún náà ni mo fẹ́ kẹ́ ẹ dá sí. Eléyìí tí mo fẹ́ sọ yìí kò ń ṣe nǹkan tó jẹ́ pé ẹnìkan lè sọ tàbí nǹkan tí èmi nìkan lè decide. Ṣé ẹ̀rọ tí mo ti máa sọ fún pé agbẹnusọ, spokesperson lásán ni mo jẹ́ fún lórí channel yìí. Ẹ̀yin gangan lè jẹ́ QH Radio. Ẹ̀yin gangan lè jẹ́ QH Radio. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí wọ́n ní kí n bá wọn béèrè, tó bá jẹ mọ́ kí n go ahead láti béèrè lọ́wọ́ lọ́ọ̀yà, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa kẹ́ ẹ sọ fún mi, kẹ́ ẹ dẹ̀ fún mi ní ìdí tó fi yẹ ká ṣe bẹ́ẹ̀, torí pé gbogbo wa la jọ wà nínú ẹbí aláyọ̀ yẹn. Bí ìbéèrè yẹn ṣe wá, òun náà níbi náà ṣe ń sáré bọ̀ wá sórí ètò láti jẹ́ pé kí n wá bi yín léèrè wípé ṣé ká sọ, ṣé ká sọ? Ṣé ká sọ? Ẹ sọ fún mi pé ah, nǹkan tó yẹ ká sọ ni ìyẹn, tó bá jẹ́ pé ó yẹ ká sọ, torí pé ẹni tó béèrè béèrè, ìfẹ́ ni àwọn ní sí Mohbad tí wọ́n fi dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọ́n ní pé nǹkan tí abádìjọ wò gígùn òun ló máa ń gún. Ìdí nìyẹn tí mo fi ní a máa gbé ọ̀rọ̀ yẹn wá fún yín. Kó wá tó di pé bóyá a máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí ọ̀dọ̀ wòlíì Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára tí wọ́n máa ń fún wa ní prayer. Wọ́n ní weekend láwà, wọ́n ní kí n jọ̀wọ́ kí n jẹ́ káwọn pray fẹ́yìn èèyàn. Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára, wọ́n ní kí n jẹ́ kí àwọn pray fún yín. Prayer yẹn ní ṣókí náà ni, ní ṣókí òun náà ní prayer yẹn. Tí wọ́n bá ti wá ṣe prayer yẹn fún yín tán, ẹ rí i pé wọ́n pe phone number wọn lọ́wọ́ ẹ̀yìn. Tá bá wá rí ẹnikẹ́ni tó need prayer request àbí ní prayer point kan tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wọn, torí pé orí òkè làwọn máa ń gbé, ibẹ̀ náà ti máa ń gbàdúrà fún gbogbo èèyàn. Àwọn èèyàn dẹ̀ máa ń fún ọ ní prayer request tí wọ́n bá wọn ṣe prayer lé lórí. Tó bá ti pray tán, wọ́n ti pe phone number wọn lọ́wọ́ ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ bá tó gbọ́ nọ́mbà yẹn dáadáa, èmi náà tó máa bá yín tún nọ́mbà yẹn pè. Ẹ kú kalẹ̀.
Tí sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá ò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ lẹ́yìn tí bàbá orí òkè tí wọ́n ti gbàdúrà fún wa tán, the next náà ní pé yín tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà wọn dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín. Tí n bá ti wá tún nọ́mbà yẹn pè fún yín tán, a máa wá tẹ̀síwájú lórí ètò. Ẹ má gbàgbé, wọ́n ní ká bá wọn gbé ìgbésẹ̀ kan tó bá yẹ ká gbé. Ẹ̀yin fans lè máa sọ fún wa pé ká go ahead. Tí ò bá dẹ̀ need, ẹ̀yin lè máa sọ pé kò need. Ṣùgbọ́n ìkan nínú àwọn fans wa kókó dẹ̀ lónítọ̀hún, àwọn ni wọ́n máa ìdí àyẹn wà. Mo wá ní kájẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀yin tó ṣẹ́kù pé ṣé ká gbé kinní yẹn súnmọ́ lọ́ọ̀yà bàbá Mohbad, ṣé ká béèrè pé nǹkan yẹn, but ẹ má wulẹ̀ kanjú, ẹ máa bẹ lójú sí. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà Professor Taiwo, in case tó wáyé pé ẹ gbọ́ nọ́mbà wọn yẹn dáadáa, so that àwọn máa lè tẹ̀wájú. Nọ́mbà wọn rèé: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2347025475427. Lẹ́ẹ̀kan sí: +2347025475427. Nọ́mbà wọlé nìyẹn. Now, lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa, ẹnìkan nínú àwọn fans wa, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́. Fífi ránṣẹ́ tó dẹ̀ fi ránṣẹ́, wọ́n fẹ́ ká gbégbèsè lórí ẹ̀, òun ló jẹ́ ká fi ránṣẹ́. But èmi mọ̀ pé ká tó sọ kankan lórí ẹ̀ náà, gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀yìn yẹn pé ṣé ká go ahead láti bí lọ́ọ̀yà léèrè. Tó bá gbé kò ṣe nǹkan tó yẹ ká bí lọ́ọ̀yà, kẹ́ ẹ sọ fún mi. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tá a lè bí wọ́n náà ni, ẹ jẹ́ kí n mọ̀. Now, wọ́n ní kí yájò, ṣé a lè béèrè nípa àkáǹtì tí Mohbad ń lò ní bank? Wọ́n ní ṣá lè béèrè lọ́wọ́ lọ́ọ̀yà wípé kan jọ, ǹjẹ́ wọ́n ti ẹ̀gbọ́n kankan pa ẹ̀, àbí ibo ni wọ́n bá wa bá iṣẹ́ dé lórí ẹ̀? Ṣé wọ́n gbọ́n kankan pa ẹ̀ rárá, àbí ibo ni wọ́n bá wa bá dé? Wọ́n ní ká wá bi lọ́ọ̀yà léèrè tó bá jẹ́ pé ó ní nǹkan kan tí wọ́n ń ṣe sí ọ̀rọ̀ àkáǹtì yẹn. Ṣé ẹ̀rọ pé síta tí ó jẹ́ pé iléeṣẹ́ wa a free adẹ̀sùnmọ́ lọ́ọ̀yà bàbá Mohbad, wọ́n dẹ̀ ń fún wa lọ́pdate. Mo rò pé yẹn ló fà á tí mummy wa ṣe fọ̀rọ̀ yẹn ránṣẹ́. Wọ́n ní gbogbo àwọn music platform ẹ̀, pé ṣáà lè báwọn bí lọ́ọ̀yà léèrè wípé àwọn owó tó ń wọlé láti bẹ̀, ibo ló ń lọ, ta ló ń ná, ṣé wọ́n ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀? Wọ́n ní ká jọ̀ọ́ torí Ọlọ́run, ká bá wọn find out lórí ẹ̀. Wọ́n là ṣe é o. Tó iṣẹ́ tí wọ́n rán wa nìyẹn tí mo ṣe rò pé a gbọ́dọ̀ gbé wá sí gbogbo ilé. Tó bá jẹ mọ́ pé ká béèrè, ẹ jẹ́ kí n mọ̀. Mo ti ṣojú òkú lẹ́bẹ̀ẹ́ yẹn straight away. Ìmọ̀ràn yín ó wà very important. Kókó tí wọ́n fi sọ̀rọ̀ yẹn, wọ́n ló yé àwọn. Tó bá jẹ́ pé ó yẹ ká sọ, tó bá jẹ́ pé ó yẹ ká bi lọ́ọ̀yà léèrè, Tó bá yẹ pé ẹ̀ka tanná wá ìdí ẹ̀, ẹ̀yin lẹ máa ṣàlàyé fún wa. Ìdí nìyẹn tí mo ṣe ní a gbọ́dọ̀ gbé wá sí inú ilé aláyọ̀. Hello.
Ẹ kalẹ̀, Alhaji Quadri.
Mr. Oríyọmí Babátúndé.
Ẹ kalẹ̀ sí.
Voice yìí, ǹjẹ́ ẹ rántí nǹkan tí mo máa ń fi yín wé?
Ẹ àfin.
Ààfin lẹ́jọ́ ẹ lóòótọ́, ẹ̀yin ìsáàfin, ṣùgbọ́n táàfin bá wọnú ọjà, gbogbo yẹn ti dààmú. Ẹ ṣe.
Ẹ lè sọ bí àmì kì í ṣàfihàn àṣàfihàn ìrárí.
Ẹ A ti rí fọ́tò yín, ẹ̀fín lórí fọ́tò.
Alhaji, máa bá yín jà ọ́, ẹ̀ ká voice note mi ní People's Opinion lánàá o. Mo fi ìṣó wàhálà yìí ó pọ̀.
Lóòótọ́. Ẹ wò, ṣé ti wá rí tó wá múnú mi dùn? In fact, ọ̀rọ̀ tẹ́ sọ ìwà dùn mọ́ mi nú. Ṣé ẹ mọ tó jẹ́ ó dùn mọ́ mi nú ni pé ẹ jẹ́ ìkan lára àwọn èèyàn tí wọ́n fẹ̀sùn kàn. Wọ́n ní tó wá jáwọn bíi Mr. Babatunde, àwọn ìyá Èkìtì ní Alhaji onímọ̀ play voice note tí wọ́n. Ọlọ́run á ṣe pé mi wà aráyè play tí yín náà lánàá, so ọ̀rọ̀ tó ń sọ yẹn á lè rí pé àṣepàṣíà.
Ìyá.
Ẹ wá wọ̀ rí, à á pàdé ní People's Opinion lálẹ́, àti tèmi àti tànà, a máa play papọ̀ ni.
Ẹ bá mi kí àyè bọ̀bọ̀ DJ Babji. Ṣé DJ Babji travel ló ti lọ sí Cairo nàbí bó náà lọ? Ẹ bá wa kí wọn.
DJ Babs wà mí jẹta lọ́jọ́ Thursday.
Ok.
So ọ̀rọ̀ yẹn ni mọ́mí wa yẹn mú wa o, wọ́n ní àwọn fẹ́ ká ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ lọ́ọ̀yà.
Ṣe rí, Ọlọ́run ò ní pa ọpọlọ mọ́mi wa yẹn. I keep saying something pé ṣe rí àwọn ìyá tá a ní ní orí QH Radio family, in fact, mi ò mọ bí tí bóyá ọlọ́pàá Ọlọ́run dìídì ṣe ẹ̀dá wọn, because mi ì tí come across àwọn ìyá tó ẹ mọ̀ tí wọ́n wà òkè upstairs báyẹn. Èmi máa rò pé bóyá ọgbọ̀n obìnrin máa categorize wọn pé they have no much thing to give us, but ever since mo ti join platform yìí, in fact, Ọlọ́run, extraordinarily wọ́n try, wọ́n ní mo gbé fún wọn. Ṣẹ́ni màmá tó gbé suggestion yẹn wá, nǹkan gidi òun ni wọ́n sọ, nǹkan gidi. We have to look into that account. Bóyá ẹ mọ̀ pé right from time, mi rò pé account ní Mohbad ní personal account tó ń lò.
À ń gbọ́ pé ó ní, àwọn kan ní kò ní, but àwọn tó ní kò ní yẹn, àwọn ló pọ̀ jù.
Even àtọ̀ tó bá ní, ibẹ̀ kọ́ ni àwọn owó ńláńlá yẹn ń wọlé sí. So kí lọ́ọ̀yà yẹn kan jọ kọ́ bá wa look into it. Àwọn tí wọ́n ń sanwó based on orin Mohbad, ibi tó wó yẹn ń wọlé sí, a fẹ́ mọ̀ bó ṣe ń gbowó, bó ṣe ń jáde. Bóyá kó ṣe statement of account yẹn jáde, káwọn bówó yẹn ṣe ń lọ, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. So ọ̀rọ̀ gidi ni mọ́mí wa yẹn sọ, Ọlọ́run dẹ̀ nípa làákàyè wọn.
Àmín.
So ní àmọ̀ràn tèmi o, mo fara mọ́ nǹkan tí màmá yẹn sọ, kí lọ́ọ̀yà bá wa gbé gbèsè lórí ẹ̀. Bọ̀ ẹ ká fún àwọn ọ̀jọ̀gbọ́n tó tún lọ́pọlọ jù wá lọ, káwọn náà tún kọ́ tún put in.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀yin rí pé kinní yẹn ó dáa lóòótọ́ ká lójú tí yín bẹ́ẹ̀ ṣe wò ó.
Ó dáa, bẹ́ẹ̀ ni, ó dáa, àmọ̀ràn gidi ni.
Ok.
Yes sir, ẹ ṣé sir.
Ẹ ṣeun.
Bá people's opinion. Yes sir.
Ṣé rí pé mo máa sọ kinní kan fún yín? Ìgbà tí Mr. Babatunde náà sọ ń sìn, wọ́n láwọn rí i pé àwọn ò rí nǹkan tí wọ́n lè fi àwọn ìyá wa lórí platform yìí wé. Ẹ̀ ló mà.
Hello, Alhaji.
Mọ́mí wa.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Kúrọ̀lẹ́.
Yes.
Mo ṣẹ̀ṣẹ̀ ń recover ni. Ẹ ṣé, God bless you. Mo kí best caller wa náà, mo lè kí gbogbo àwọn tó tún máa pè. Ẹ rí i pé kí n tó join platform mi, mo wà ní platform kan before. I've said this before. I've said this before lórí platform yẹn wípé tó bá jẹ́ pé UK ní nǹkan báyẹn ṣẹlẹ̀, gbogbo account ẹni yẹn náà máa ti kọ́kọ́ freeze o. Kò sẹ́ni body, even gan including the car tó jẹ́ pé nìyẹn ló ń lò, kò sẹ́ni body. Ìyàwó ẹ̀gbọ́n ò ní lè fọwọ́ kàn ọ̀n tó bá ṣe gbogbo investigation tó fẹ́ ṣe tó ti bury ẹni yẹn níyàwó ẹ̀. Even gan kíyàwó ẹ̀ tó lè sọ pé òun fẹ́ ta mọ́tò ẹ̀, ó máa ní procedures tó máa take ó tó lè sọ pé òun fẹ́ ta mọ́tò ẹ̀ ní ìlú yìí. Mi mọ̀ nípa ti Nàìjíríà o, ṣe understand? So lórí platform mo ti sọ, Mo ní ó yẹ kán ti freeze gbogbo account Mohbad, pé kò kí ń ṣe account ẹ̀ nìkan, fóònù ẹ̀ gangan, fóònù ẹ̀ tí ó pariwo lórí ṣe voice message tá a gbọ́ tó fi ń bá Wùmí sọ̀rọ̀, fóònù yẹn tó sọ pé bo ni gbogbo WhatsApp òun wà, ó yẹ kán ti wá, kán ti rí gbogbo message, everything. Mo ti sọ lórí platform kan before kí n tó join yín. So it's a good idea, ẹ bá wa béèrè. Ṣé wọ́n tẹ bá wa béèrè lọ́wọ́ lọ́ọ̀yà, ẹ tún wá wa béèrè pé ṣé àwọn nǹkan tó bá sọ fún yín ṣe lè sọ fún wa? Tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ lè sọ, ẹ̀yà má sọ o, kẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn.
Ok, mọ́mì.
It's very.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ gidi ni. Ẹni pé gbà tí a give report eléyìí tán sọ lẹ́ẹ̀kan yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ ó pọ̀. Wọ́n wá ṣàlàyé fún mi pé eléyìí ni mo lè sọ o, kí n má ti sọ àwọn eléyìí.
Ẹ ṣe.
Èyí tí ò bá ti jẹ mọ́ ká sọ.
So tẹ bá béèrè lọ́wọ́ wọn, tẹ bá ti béèrè lọ́wọ́ wọn nípa account, ẹ tún béèrè nípa fóònù náà. Tó bá jẹ́ pé nǹkan sensitive kin area ní tẹ̀ lè sọ, ẹ ní sọ.
A ní sọ o, a máa reserve ẹ̀.
Nǹkan tó bá ní kẹ́ sọ, nǹkan ẹ máa reserve ẹ. God bless you. So ẹ bá wa béèrè, we want to know. Èmi tiẹ̀ fẹ́ mọ̀, because èmi mọ̀ yìí pé under the law nílùú yìí, tí nǹkan bá ṣẹlẹ̀ ní UK yìí, tèmi mọ̀ dáadáa, kò sí anybody tó máa ní access sí anything of that person tó deceased until tó bá parí gbogbo investigation. Even gan ìyàwó tó fẹ́ sílé gan ẹ̀ tó ìyàwó tó tí ẹni yẹn fẹ́ sílé, tó bá lè yẹ pọkọ ni, kò ní access lórí nǹkan. Ó máa ní àwọn ìgbésẹ̀ tó máa gbé kó tó lè sọ pé mọ́tò ẹ̀gan mo fẹ́ tà, fóònù ẹ̀gan mo fẹ́ mú. Ó ní nǹkan tó máa, ìgbésẹ̀ tó máa gbé. That's the law ní UK yìí, mi mọ̀ nípa ti bòmí. So it's very good, ẹ bá wa ṣèwádìí lórí ẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí agbára yín kó pin bẹ́ẹ̀ dẹ̀ ṣe ní gbogbo bí tẹ́ ti ń rí ọgbọ́n àti everything tẹ́ fi wá ń bá wa sọ̀rọ̀. Àlékún ọgbọ́n àti ìmọ̀ ló máa jẹ́ tiyín àti gbogbo àwọn tó ń dá sétò náà. Ẹ ṣé gan. Adẹ̀kẹ́ àwọn ìgbà yẹn náà, lágbára Olúwa, wọn á kó wa jẹ̀pẹ́.
Àmín.
Àwọn tó béèrè question yẹn, so ẹ bá wa béèrè, gbogbo wa fọwọ́ sí i.
Ẹ ṣé ma. Ẹ ṣé mọ́mì.
God bless you.
Ẹ ṣé ma.
Bye.
Hello ma.
Good morning, Alhaji. Ẹ káàárọ̀ sir.
Mọ́mí, ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tiwa o, ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tiwa o.
Oh, mo sorry. Ẹ káàsán gan ní bíbá iná tààrọ̀. I'm sorry. Ẹ káàsán.
Ẹ ṣeun ma.
Yeah,
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes.
Tó ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn ma.
Ṣe rí àwọn mummy wa tó mú suggestion yẹn wá. It's a very good idea. Very good one. So mo agree with her pé ká bi lawyer. Ṣe rí, and not only pé ká bi lawyer nípa account Mohbad, because fún nǹkan tí mo ti ń gbọ́ and research àti nǹkan tí mo gbọ́ ní ẹnu Naira Marley, àbí kí ló ń jẹ́, ṣe ẹ̀ náírà náà ni, ó ní ibi tó account òun máa ń sanwó fún sí fún Mohbad, ní pé kò ń ṣe account méjì ni. Ó ní wọ́n dẹ̀ ń ṣe account Mohbad, kò tẹ́ ṣe ti Wùnmí gangan. Wọ́n ní ti ìyá Wùnmí àti àbúrò ìyá Wùnmí ní náírà ń sanwó Mohbad sí through ẹ̀. Ṣó ti yé yín? So my thing tí mò ń sọ right now ni wípé account ẹ tí Mohbad bá ṣe ní account, tẹ bá rí account ẹ jẹ, kò ní sí much ńbẹ̀, because most àwọn owó tó pọ̀ jù tó ń gbà, ó ń lọ sọ́dọ̀ account màmá Wùnmí àti àbúrò màmá Wùnmí. Then ìmọ̀ àwọn míì náà tún lọ sí account Wùnmí. Ṣó ti yé yín? So it will be tábà kan lọ wá account Mohbad nìkan, tó freeze account Mohbad nìkan, ìyẹn ò kò fún wa justice, bíi pé kí wọ́n lọ sí àwọn other account. Mi mọ bó ṣe lè ṣe ní Nàìjíríà o, mi mọ bóyá wọ́n lè ṣe.
Ó túmọ̀ sí pé tí wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, àfi kí Naira Marley ò ràn wọ́n lọ́wọ́ lórí ìgbésẹ̀ yẹn. Naira Marley, wọ́n máa bi léèrè pé àkáǹtì wo ló fi ń sanwó fọ́mọ yìí, wọ́n á wá trace ẹ̀.
Yes, and Sherry sir, and other contracts and other companies tí Mohbad tó ń bá ṣiṣẹ́, tó bá lè mọ̀ wọ́n, kán béèrè account tí wọ́n ń sanwó sí fún.
Ṣó ti yé yín?
Nígbà tó tún kúrò lọ́dọ̀ Naira Marley kan tó trace ẹ̀.
Right, even ìgbà tó ṣì wà lọ́dọ̀ Naira Marley náà, bóyá ó ní other businesses or other contracts, àwọn ẹlòmíì tó ń ṣiṣẹ́ fún ṣe mọ̀ ẹ̀hẹ́n, àwọn account tí wọ́n máa ń sanwó sí fún.
Bóyá wọ́n fẹ́ gbé ṣòwò fún.
Then ọkọ Ìyábọ̀ Òjó tó ń gbé lọ sí London, account wọn lọ́ fi sanwó sí fún. Ṣe mọ̀ pé at least ìyẹn wà recent, ìyẹn wà recent, account wọn lọ́ sanwó ẹ̀ sí. So that's my own car. Tí lọ́ọ̀yà bá dẹ̀ ní wọ́n lè look into it, but ẹ lè fún wa feedback, that's fine. Sherry, they don't even need to give us any deep secret. They don't need to reveal it to us.
Eléyìí tó bá jẹ́ normal, èyí tó bá jẹ́ normal one kókè o lórí nǹkan báyìí ta lè find out.
Kọ́ má tẹ̀ reveal ẹ̀. Yes, tó jẹ́ regular ta lè find out fúnra wa.
Lọ́ọ̀yà kan lè sọ pé ok, ẹ̀yẹ wọ́n report tí a give lẹ́ẹ̀kan sí, lọ́ọ̀yà sọ pé àwọn ti gbégbèsè báyìí báyìí báyìí, ọ̀rọ̀ corona wọ́n ní báyìí báyìí ló ṣe jẹ́. So àṣírí tó bá wà nínú ẹ̀, wọ́n ní ká máa sọ, kákan rọra sọ fún yín pé ìgbésẹ̀ ti lọ báyìí o, àwọn ti dé bí o.
Yeah, we don't need to know details. We don't need to know. A kàn fẹ́ mọ̀ pé ṣé lọ́ọ̀yà, ṣé wọ́n ṣiṣẹ́, because àwa ara ń ta wá ń pé àwọn dad Mohbad wọn ò gbégbèsè, wọn ò ṣe nǹkan kan. Well, ibi táwa mọ̀ mọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwa rò pé wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n sì tán ti wá, tán ti ń ṣiṣẹ́. That's all we need to know. We don't need to know details. Wọ́n tẹ̀lé máa fún wa ní update kọ́kọ́ máa ní à ń ṣiṣẹ́ o, à ń ṣiṣẹ́ o, à ń ṣiṣẹ́ o. That's all. That's good enough.
Eléyìí tó bá dẹ̀ jẹ́ mọ́ eléyìí tí ò bá dẹ̀ kí n ṣe secret, a lè sọ pé iṣẹ́ báyìí báyìí wọ́n ti ṣe o, ẹ lọ fọkànbalẹ̀ o, ẹ fọkànbalẹ̀ o.
Tá bá ti mọ̀ pé wọ́n ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni. So it's a good idea tí wọ́n bá lè fún wa ní information yẹn. Tó bá dẹ̀ lè fún wa, that's fine, but káwọn ṣiṣẹ́ lé lórí.
Ok ma.
Tí ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Káwọn ṣiṣẹ́ lé lórí. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ẹ kú ètò.
Ẹ ṣeun. Yes ma, ẹ ṣeun.
Kẹ́ni wonderful weekend sir. Bye bye.
Hello ma, mummy wa, ẹ káàbọ̀ ma.
Ẹ àkùsí ni èyí.
Yes ma.
Ṣe rí nǹkan tó da làwọn màmá gbé wá, ohun tó da gidi ni, because gbogbo nǹkan tá à ń gbọ́ ní account bíi mẹ́rin ló wà. Wùnmí ní ìyá Wùnmí wà ń bẹ̀, tàbúrò ìyá Wùnmí tí bàbá Mohbad ní pẹ̀lú ìyàwó àwọn, wọn jọ pàdé, àwọn jọ lọ́lé àwọn Mohbad níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ó di mẹ́ta bẹ́ẹ̀ yẹn. Ìkẹrin, wọ́n ní Mohbad gan ní account, but owó tó ń fi bẹ̀, wọ́n ní owó tí Wùnmí bá fi síbẹ̀ fún ni, kò ń ṣe owó tó fi ń gba nǹkan kan. Ṣùgbọ́n owó account Wùnmí àti tìyá Wùnmí àtàbúrò màmá Wùnmí ni àwọn account tó ń lò. Tẹ bá rántí pé daddy Mohbad sọ yìí pé nígbà táwọn fẹ́ ṣèkómọ ọmọ àwọn demand 350,000, ṣe rántí? Pípẹ́, but 150 ni Mohbad fi ránṣẹ́ sáwọn láti account Wùnmí. Ṣe rántí ọ̀rọ̀ náà? Wípé 150,000 lọ fi ránṣẹ́ láti account Wùnmí. Wùnmí ní account tó ń gbowó Mohbad sí. Ìyá Wùnmí náà, account ẹ̀ wà bẹ́ẹ̀. Àbúrò ìyá Wùnmí tán ní ọkọ ẹ̀ náà jọlọ́pàá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń gbowó Mohbad. Tó bá jẹ́ pé abroad ni, níjọ́ tí incident ti ṣẹlẹ̀ gangan ló máa bọ́ọ̀dì ilé yẹn, gbogbo wọn ló máa kó kúrò ní ilé yẹn, gbogbo wọn, kò sẹ́ni tó máa sùn ilé yẹn mọ́jú. Ṣùgbọ́n nítorí pé Nàìjíríà àṣàlẹ̀ ni wọn ò mọ òfin, wọ́n wá sí abroad, wọ́n wá fún training, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n ń ṣẹ́ ni, because it's murder case. Irú ilé bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan bẹ́ẹ̀ ló yẹ kó sì lè pa. Tọlọ́pàá dẹ̀ máa wà bẹ̀ for good 8 days, bó ṣe ń ṣe l'abroad, London, especially London, and likewise America, bó ṣe rí nìyẹn. Wọ́n máa go into the account, even ti ìyàwó Mohbad, wọ́n máa go to that account, wọ́n máa wo transaction tó ń wọlé sí account yẹn, tó ń jáde. Ṣóyè yín?
Bẹ́ẹ̀ ni mà.
It's a good idea, it's a good thing wọ́n gbé wá yẹn. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe é rí yanjú. Account mẹ́rin ni o: ti Wùmí, Ìyá Wùnmí, àbúrò ìyá Wùnmí àti Mohbad, ó jẹ́ mẹ́rin. Account tí Mohbad yẹ kò ń ṣòwò rẹpẹtẹ lọ́nà wọ̀ ọ̀bẹ. Owó tí Wùnmí bá fẹ́ kó ná ni. Yes, bẹ́ẹ̀ ni ló fi jẹ́ mẹ́rin. It is well. Ọlọ́run á ṣàforíjì.
Ah, ọ̀gá o.
Àgbà justice.
Àmín. Àmín.
One of those things lélẹ̀ ayé. Ọlọ́run má jẹ́ kó ọmọ wa ṣìnà, wọ́n ṣìrìn, àtọkùnrin àtobìnrin wọn, Ọlọ́run má jọ gbégun elégun.
Àmín.
Ó kọ́ àwa ìyá àti bàbá náà, ó fi kọ́ wa lọ́gbọ́n ní ọ̀rọ̀ Mohbad yìí. Ó yẹ ká fún ọ̀jà. Wọ́n máa ń sọ yìí pé ilẹ̀kẹ̀ má jà, à ń sún ọ̀jà mọ́ ọmọ, kò ṣe pé kínní kọ́ ọmọ yẹn kọ́ lè ṣoríire ni. Ọ̀já tá à ń súnmọ́ wọn, ká lè gbákùrù mọ́ ọmọ yẹn, ká dúró tì wọ́n lọ́jọ́ ìṣòro, ọjọ́ tó dájọ́ tó tún kù díẹ̀ káàtó, òun lọ̀rọ̀ yìí. Torí pé ó wà lack of parents láti lẹ̀ wá, especially màmá. Mo yí bàbá ẹ̀ o, ọ̀gá ni bàbá yẹn. Ọlọ́run á dẹ̀ fún wọn lẹ́mìí gbogbo àtàláfíà, á ju bọ́ ṣe lérò lọ. Ọ̀gá ni bàbá yẹn. Kí ọkùnrin kó ṣèyà, kó ṣe bàbá, ọ̀gá ni, ọ̀gá ni wọ́n. Ọlọ́run á túbọ̀ fún lálàáfíà ara.
Àmín. Àmín.
Iṣẹ́ ńlá ló ń ṣe, Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe.
Àmín.
Àṣeyọrí ló máa ṣe, àwọn ló máa borí gbogbo wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣé mọ́.
Ní nice weekend.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Mọ́mí wa.
Ẹ sà.
Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn, ọ̀rọ̀ tẹ́ ní yẹn sọ pé kẹ́ béèrè yẹn, ọ̀rọ̀ gidi ni. Nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ nìyẹn, bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí gbogbo wàhálà yẹn ti ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n ti gba gbogbo yìí, kí wọ́n ti gba gbogbo nǹkan yẹn, kí wọ́n ti wádìí ẹ̀. Bí mọ́mì tó sọ̀rọ̀ tán sọ tán sí yẹn, àkáǹtì tí wọ́n máa gbà ó pọ̀ gan, torí pé owó torí láti torí bàbá Mohbad sọ ń gbà kan pé Naira Marley sọ fún un pé ọmọ yìí o, owó tó ń bá san fún o, ọmọ yìí ò lákàntì o, Wùmí, ọwọ́ Wùmí ní Wùmí ló ń gba owó ẹ̀ o, ẹ bá ọmọ yìí sọ̀rọ̀ pé ọmọ yìí ò lákàntì. Bàbá ẹ̀ mọ̀ pé ọmọ òun ò lákàntì láti bẹ̀rẹ̀, wípé Wùmí ló ń gba owó ọmọ òun. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Tí Wùmí bá wá fẹ́ gba owó, òun ló ẹ̀ṣẹ̀ máa fún ìyá lówó, ló máa fún bàbá lówó. Òun sọ pé ìyá yẹn ó yẹ kó sọ fún gbà tí Wùmí ló ń transfer owó sí ẹ, kì í ṣe ọmọ ẹ. Ìgbà yẹn ni bàbá yẹn fi bá wọn jà, tí ò kọ́kọ́ fi tí ò fi gba mọ́tò àbí kankan lọ́wọ́ wọn, ó bá wọn jà títorí yẹn pé tó bá jẹ́ pé Wùmí ló máa fún un ní owó, òun ò fẹ́ owó Mohbad. But ìyá kò lè sọ, ó ń gbà, ó ń gbà, ó ń gbà. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó máa ń ṣe ni wípé ẹni tó sọ pé kẹsọ yẹn, ọ̀rọ̀ gidi ni, but láti orí àkáǹtì Wùnmí náà ti máa bẹ̀rẹ̀ gbogbo wọn o, àtàdúrà o, àti Wùnmí o, àti everybody tó tí wọ́n papọ̀ mọ́ Mohbad náà máa ní kán lọ mú àkáǹtì nọ́mbà orúkọ wọn wá. So wọ́n máa lọ trace gbogbo ẹ̀ láti báǹkì. Ṣe mọ̀ pé wọ́n tó máa lọ trace ẹ̀ láti báǹkì, yes, wọ́n máa mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á mọ owó, wọ́n á mọ company tí ó ń gbé owó sí inú àkáǹtì Wùnmí. Wọ́n á dẹ̀ contact ẹ̀. So èló ló ti gbà nú ẹ̀, èló ló ti ná, gbogbo ẹ̀ náà máa rí nínú ẹ̀. Èyí tí lẹ́nujọ́ mẹ́ta, wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ lọ sẹ́kọ̀ọ́, ó lọ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n fi ra lé sí Amẹ́ríkà. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín? So wọ́n try láti dispose owó yẹn náà. So nǹkan tí màá yẹn tó máa tètè bá wa ṣe, òótọ́ ọ̀rọ̀ ni. Ṣó ti yé yín? Because nǹkan tó yẹ káwọn ọlọ́pàá ti ṣe láti bẹ̀rẹ̀ ọjọ́ nìyẹn tí wọ́n ṣe. Bí ẹni tó bá jẹ́ ìlú yìí ni, mídélè tó bá ti wọnú ilé yẹn, gbogbo ẹ̀ tó wà nílé yẹn, wọ́n ti kó wọn bọ́ síta, wọ́n ti béèrè orúkọ yín, wọ́n ti tà sínú kọ̀ǹpútà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wádìí èèyàn kọ̀ọ̀kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wádìí ẹ̀. Nǹkan tó yẹ kán froze, wọ́n ti ń froze ẹ̀, wọ́n ti ń froze ẹ̀, wọ́n ti ń froze ẹ̀. Wọ́n kàn máa béèrè orúkọ wọn ti tán, bá ti gbé sórí kọ̀ǹpútà, wọ́n ti mọ ìgbésí ayé èèyàn. Tí a bá fẹ́, bí mo ṣe wà á sìn, tí a bá fẹ́ lọ ṣe nǹkan kan lọ́fíìsì ìjọba ń sìn, tí bá mú document mi dání, tí má kàn sórúkọ mi, tó bá ti gbórúkọ mi sí, ilé mi ti hàn, àwọn ọmọ mi ti hàn, gbogbo nǹkan, gbogbo ìgbésí ayé mi tó wà nílùú yìí ó ti hàn, kò tó síbi tẹ́ ẹ̀ lọ. So that's why jẹ́ pé ìjọba ìlú yẹn lè jẹ wọ́n lówó. Tẹ́ bá ti jẹ wọ́n lówó báyìí, Tẹ́ ẹ̀ bá ti san, tó bá ti sọ fún yín pé ìgbà tẹ́ yẹ kẹsán kẹsán tẹ́ ẹ̀ san fúnra ara wọn náà, máa lọ sínú account náà, máa gbowó náà, máa gbowó wọn kúrò níbẹ̀. Yẹ́ẹ̀ tó máa lọ gbowó wọn kúrò níbẹ̀ fúnra
Wọ́n wulẹ̀ wọ́n wulẹ̀ ní dúró dè yín mọ́.
Wọn ò dúró, wọ́n ti sọ fún yín, wọ́n ti fún yín ní chance pé àwọn sọ fún yín pé kẹ́ wá máa sanwó yìí díẹ̀ díẹ̀, ẹ̀ san. Tó bá ti di ìjọ báyìí, wọ́n dẹ̀ máa stop account, wọ́n dẹ̀ máa wọ account bẹ́ẹ̀ ṣe béèyàn ṣe ń ṣiṣẹ́, wọ́n máa yọ account, wọ́n máa yọ owó ẹ̀. Irú pé kéèyàn fún kéèyàn lọ́mọ kó lóun ò fún lówó oúnjẹ tó ń ṣiṣẹ́, bó ṣe ń pa tóṣù ṣe ń parí, wọ́n ti yọ owó oúnjẹ ọmọ yẹn nínú ẹ̀ fún ọmọ. Kò ní ìdí kan wá báyàn, kò ní ìdí kan fi ránṣẹ́. Gbogbo ẹ̀ ti wà, wọ́n ti wà, ó ti wà lórí system. So ẹni tó sọ yẹn, orúkọ ọ̀rọ̀ làákàyè ni. So ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé tó fi gbégbèsè lórí nǹkan báyìí, lórí nǹkan báyìí jẹ́ pẹ̀lú báyìí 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 ni ìrìn àjò yẹn ṣe rí pẹ̀lú owó ọwọ́ Wùnmí àti gbogbo ẹ̀, gbogbo owó tí wọ́n transfer, tí wọ́n bá tètè gbé gbogbo ẹ̀ náà ni wọ́n máa gbà padà lọ́wọ́ wọn.
Ó yé mi.
So wọ́n ti mọ̀ pé àwọn ilé criminal gidi ni wọ́n, torí mo gbọ́ pé lórí ẹ̀ kíní kan pé ẹ̀gbọ́n ẹ̀ wálé, ó wá gba owó, wọn lọ fi ra lé sí Amẹ́ríkà, cash down. Tó ti yẹ yín sìn, owó olówó ni o. Sójà bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ ní nice weekend.
Ẹ ṣé mummy, ẹ ṣé mummy, ẹ ṣé mummy. Ẹ ń pé gbogbo àwọn ọmọ wa tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n onílàákàyè, gbogbo wọn ni wọ́n ti ń bá wa dá sí i wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní ó di dandan kí àwọn bá wa dá sí i. Wọ́n ló dẹ̀ ti di dandan, àwọn ò ní í dá wa dá bùkátà náà. Bí ẹnìkan ṣe mú àìdíà yẹn wá, mo rí i pé ọ̀rọ̀ kankan náà òun ni gbogbo èèyàn ń sọ. Ọ̀rọ̀ kankan náà òun ni gbogbo èèyàn ń sọ. Nǹkan tí gbogbo èèyàn dẹ̀ ń sọ náà nípa ìdí àti màmá wa yẹn mú wá, wọ́n ló dáa gan-an wípé àfi ká ṣe bí màmá yẹn bí wọ́n ṣe sọ o. Wọ́n láfi ká ṣe bí màmá yẹn ṣe sọ. Gbogbo èèyàn ló dẹ̀ jẹ́ ká mọ̀ pé òfin ọ̀rọ̀ gidi òun ni màmá yẹn sọ. Ọ̀rọ̀ gidi òun ni màmá yẹn sọ. Tó bá wá rí bẹ́ẹ̀, àdúpẹ́ ló gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ tó fẹ́ dá sí náà, bó ṣe èèyàn kan àbí méjì lè bá wà lórí ìlà. Nǹkan tá à ń gbé yẹ̀wò fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé kó tó di pa máa kúrò lórí ètò, ẹ jẹ́ kí n sáré brief ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé ni. Òun náà ní ọ̀rọ̀ àkáǹtì Mohbad. Ẹnìkan máa di àwọn pé ká béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé ṣé wọ́n ń bá wa ṣiṣẹ́ lórí ẹ̀.
Hello, sir.
Hello, ẹ káalẹ́ sà.
Hello, sir.
Torí ẹ̀yin bóyá tó ti wà lóru, ẹ̀yin ará Dubai bóyá tó ti wà lóru.
Bẹ́ẹ̀ ni, a ti wà ní 13 minutes to 12.
Ṣe rí nǹkan ẹ̀? Ok, ẹ ṣì wà lálẹ́, ilẹ̀ ò tí ì ṣojú lọ.
Bí mo ṣe ń wọlé ńsìn náà ni mo ṣe bọ́ sórí ètò mi ìmọ̀kan tó ń dá sí
Ó tà ń dá sí ń bẹ̀ ni pé ẹnìkan máa di àwa wípé ká bi lọ́ọ̀yà léèrè wípé àkáǹtì Mohbad tí owó wọlé sí gbogbo orin ẹ̀ tó ń lọ lórí social media, wọ́n ní ká béèrè pé ṣé wọ́n lè bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Òun la wá ń bi gbogbo lélẹ́rè wípé ṣé ká bi lọ́ọ̀yà àbí ká má bi lọ́ọ̀yà.
Ẹ sir, you can go ahead. Èmi kọ́ ẹ̀tún ní ọ̀rọ̀ láti nǹkan tẹ́ sọ yẹn. Then because Mohbad's phone account number, you understand?
Bẹ́ẹ̀ni, ẹnìkan náà dákọ̀ phone.
Account details yẹn. Bẹ́ẹ̀ni, àti phone àti account details, you understand? Kọ́ bèèrè lọ́wọ́ lọ́ọ̀yà náà. Then nípa ti baba Mohbad, ẹ ṣáà sọ fún wọn pé gbogbo àwa abiyamọ gidi a wà lẹ́yìn wọn, kọ́ dúró gidi gbà, kò sí nǹkan tó máa ṣèkì wọn, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Kọ́ dúró gidi gbà. Then Prime Boy tó ń sọ pé ó ń compromise, ẹ wo nǹkan tó bá yẹ kó sọ, kó bá gbàgbé pé before kóun lọ tó kọ́ tó arrest ẹ̀ ń gbà yẹn, ó ti ṣe voice note. Ǹjẹ́ mọ̀ pé voice note náà wà ní ọwọ́ lọ́ọ̀yà nígbà tí àwọn mánu yìí, àwọn mánu Amẹ́ríkà tó ń fẹ́ justice fún Mohbad yìí, wọ́n ti sọ gbogbo ẹ̀pọ̀n ti gba voice ẹni, so he cannot do anything, kò lè compromise. Èyí tó ń sọ yẹn dóò lẹ́ra lẹ́ran ara wọn pé everybody move on, fine, but kò wá ń ṣe nǹkan tó yẹ kó máa sọ nìyẹn. And Mohbad was like his blood. Mohbad ló yẹ kí àwọn èèyàn mọ who is Prime Boy, ta ló mọ̀? But Mohbad kàn wò pé because he's his childhood friend, kó máa carry along.
Ṣẹ̀gẹ̀ tó kó bá compromise, kó ṣáà mọ̀ pé ẹ̀hún ohun òun ó ti wà ńlẹ̀. Ìjọ tó bá ti dijọ́ coroner, ọmọ yìí kò lè change ọ̀rọ̀. Èmi kàn fi pé bóyá bíi threatening, ṣe understand, or ó kàn sọ yẹn kó fi free ara ẹ̀, kó fi kájú àwọn èèyàn, ṣe understand, kó má lè wá máa bá àbí kó má rí arrest ẹ̀, because àmọ̀kọ́ tó lọ fèsì ní Police station, ẹ understand, àmọ̀kọ́ tó lọ fèsì.
níbi tó lọ.
So èmi kàn wọ́n pé ó kàn fẹ́ fi ó fi yẹn fẹ́ fi kájú àwọn èèyàn ni. Ṣẹ̀nà ẹ má ká ka ọ̀rọ̀ ẹ̀ kù tí o níjọ́ tó bá pè sí coroner inquest, tó bá ń kó aṣọ tẹnu ẹ̀, ìgbà yẹn ni kí gbogbo èèyàn lè máa blame, because last show tẹ ṣe lánàá, first show tẹ kọ́kọ́ ṣe tí ayé bọ̀bọ̀, in fact we are spoken well. Ọ̀rọ̀ tó tẹ̀ sọ, nǹkan tó bó yẹ kó rí náà nìyẹn. First of all, ó jáde, àwọn tó dáwó fún ẹ o appreciate wọn. The next thing ló lọ sọ pé kinní kan kinní. They don't do like that, you understand? Ó lè ṣe, ó lè, you can do your thing on your own, but not to come on social media àbí kó máa sọ pé kó lọ gbé Mohbad, kó lọ sí Mohbad. You get? Mo mọ̀ pé Ọlọ́run á ṣàfún wa ní justice.
Ó yé mi. Àmín, àmín.
Gbogbo ètò sì ń sọ yẹn, gbogbo wọn sì ń ṣeré ni, gbogbo wọn kàn play wa wọ́n. Lágbára Ọlọ́run, òtítọ́ ọ̀rọ̀ ó máa farahàn. Ẹ ṣe, àdúpẹ́ o.
Òtítọ́ ló máa lékè. Ẹ ṣeun.
Ọ̀pọ̀lọpọ̀ ìjọba máa bẹ́ẹ̀ tó lọ́sà. Yes sir, yes sir.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun. Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọgbọ́n nìkan òun la fi lè gẹ̀tẹ̀. Ọgbọ́n nìkan òun la fi lè gẹ̀tẹ̀. Ọgbọ́n nìkan. Bá ṣe ń ṣe yìí, bá ṣe lè gẹ̀tẹ̀ nìyẹn o. Ariwo èpè lórí social media, ká máa pariwo fò, kò lè mú solution wá o. Ṣùgbọ́n bí àwọn ìyá àtàwọn bàbá bí wọ́n ṣe ń contribute, ok, ká ṣe báyìí, ká ṣe báyìí. Ṣé ẹ̀mí pàwọn nǹkan míì máa ń wà nígbà míì tó jẹ́ pé tá a bá gbé wá, ọ̀pọ̀lọpọ̀ yẹn lè sọ pé à, ẹ má jẹ́ ká ṣe é, ẹ jẹ́ ká ṣe é. But eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́, ìfáǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé sórí ìlànà, ẹnìkan ló mú ìmọ̀ràn wá láàrin QH Radio Family. Nǹkan tí wọ́n dẹ̀ sọ òun náà ni wípé wọ́n ní ká bi lọ́ọ̀yà léèrè nípa àkáǹtì Mohbad, àwọn owó tó ń wọlé síbẹ̀ nígbà ayé ẹ̀ àti lẹ́yìn ìgbà tó kú tán. Wọ́n ní ká béèrè pé ṣé lọ́ọ̀yà bá wa gbé ìgbésẹ̀ láti mọ wípé owó tó ń wọbẹ̀, ibo ló ń lọ. Oníkan tá à ń gbéyẹ̀wò. Hello.
Hello, ẹ kú ètò, Alhaji, ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́, mo ń gbọ́ program yẹn lórí rédíò báyìí. Ṣé ẹ rí, I think ó dàgbà pé Naira Marley ó ní láti help in this regard. Torí tá a bá wo pé ti Wùnmí àti àwọn tí ó jẹ́ ṣe wípé àkáǹtì wọn ni wọ́n fi ń gba owó, wọn ò ní sọ òtítọ́. But tó bá ṣe wípé àwọn tó ti sanwó fún rí, àwọn yẹn wọ́n lè ṣe ìrànlọ́wọ́ láti provide account tí wọ́n san owó sí. Then there was a program that held on Daddy Freeze platform. So the ọkọ Ìyábọ̀ Òjó tó gbé lọ sí London before his passing, ó sọ, ẹnìkan béèrè ní platform yẹn lọ́jọ́ yẹn báyìí pé ṣé ẹni yẹn san owó yẹn fún, and ó dẹ̀ sọ pé kí wọ́n lọ bí lọ́ọ̀yà Mohbad whether he paid or not. So mo rò pé àwọn tí wọ́n san owó fún gan, wọ́n ní role láti play láti tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ń lọ. So ẹni tó mú suggestion yẹn wá, bẹ́ẹ̀ ni, torí àwọn tí wọ́n lo àkáǹtì wọn, wọn ò ní sọ òtítọ́, but àwọn tó sanwó fún sí àkáǹtì, tí wọ́n bá lè provide àkáǹtì, so ó máa jẹ́ pé kó easy láti trace bí wọ́n ṣe lè ṣe.
Okay. Bó ṣe sanwó fún yẹn, ok.
Good suggestion.
Ok.
Bẹ́ẹ̀ ni, bí tí wọ́n ṣe sanwó fún yẹn ló máa jẹ́ pé kí wọ́n rójú tó ọ̀rọ̀ àwọn client tó ṣe pé wọ́n sanwó sí àkáǹtì.
Ok.
Wọ́n á provide account tí wọ́n sanwó sí, and from there the lawyer could take it off from there. Yeah.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ kú iṣẹ́ o, ó dàbọ̀.
Oh, yeah. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ fi voice mi ránṣẹ́, Ẹ jù ú sí orí voice note. Gbogbo nǹkan míì tẹ́ bá rò látàrí àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́ àti níbòmíì àti lórí ètò lẹ́ni àti lánàá, voice note yín, ẹ gbà sí mi ká máa play ìpàdé di People's Opinion. Ìyẹn ni pé gbogbo nǹkan tá a bá fẹ́ bára wa sọ́ọ̀sìn, ẹ jẹ́ ká fi ohùn ránṣẹ́. Tó bá ní nǹkan tẹ́ fẹ́ sọ ni o, ẹ fi voice note yín ránṣẹ́ sí orí People's Opinion, àbá yín play gbogbo ẹ̀ lágbára Ọlọ́run. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ jẹ́ kí a máa lọlé for now, ká tó lè bá láǹfààní àti pàdé ní orí ètò yẹn tó wá, People's Opinion. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wá ní gbogbo ìgbà. Tí yín tòótọ́, Quadri Hamzat. Á pàdé tó bá di abala tó kàn yín, People's Opinion. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.